Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àbúrò ibẹ̀ àgbàrún sẹ́ta wọn tó máa fowó yọjú ọ̀rọ̀ ọ̀gá ìsì ẹ̀. Ẹ̀ ń ṣe olú ọmọ bàbá mi, God bless you. Anybody pray for that one? Òun ló máa fọ́ọ̀lù sẹ́ta wọn tó gbówó dání. Àwọn lọ́ní kí wọ́n lọ sẹ́ta wọn àbúrò bẹ̀ àbúrò bẹ̀ Olúwa ló lówó, Olúwa ló nílẹ̀. Olúlu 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 kárẹ́wọ́lù lóṣòdì ọ̀gá mi ọ̀nìwálẹ̀ ẹ̀yọ Tinubu ẹja ló ní bú ẹni mo fún Tinubu ẹni sórí ibú àbọ̀ OPC wọ́n ti gbówó fún mi, èmi gan mo ti gbówó dání. God bless you, I really don't know. Èmi ni wèrè lórí ìdààmú àdúgbò. Sàtúnṣe. I believe in God with my full hands up. Any disappointment is a blessing. Doctor said, ìyanu. Wọ́n lé mi bọ̀, wọ́n lé mi bọ̀. Mo sáré wọnú mọ́ṣáláṣí. Bóyá bàrà mo wọ ṣọ́ọ̀ṣì o. Ọlọ́run pè mí níjà o. Ìyá tó jẹ́ bàbá kó má jọmọ. Òun ló ní fáfọ́mọ́ ìka tó fi lọ́jọ́ ìrísà kì í o. Jíjí tí ó jí, ire ló bá mi jí. Jíjí tí ó jí o, ayọ̀ ló bá mi jí. Ajé kó wá mi rí, kó wá ó pè mí o. Ẹ wo ojú la rí o, ọ̀rẹ́ òde nu. Mo yà bọ́ sí kọ̀rọ̀ o, mo bá lọ́wọ́ mi sọ̀rọ̀ wípé kó ṣe tèmi nílé o. Yé bàbá mi mọ́, mímọ́ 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 o. Jẹ́wọ́ agbára rẹ nínú ayé ọmọ rẹ o. Olúwa ìyanu, ọba tí gbénú ọlá ṣògo. Wá wọlá ìyanu, lásìkò ìyanu, nítorí ìyanu, kó wá sọ mí di ìyanu. Ìlà yìí o, jíjí tí ó jí, ire ló bá mi jí. Jíjí tí ó jí, ayọ̀ ló bá mi jí. Ajé kó wá mi rí, kó wá ó pè mí o. Ẹ wo ojú la rí o, ọ̀rẹ́ òde nù. Mo yà bọ́ sí kọ̀rọ̀ o, mo bá lọ́wọ́ mi sọ̀rọ̀ wípé kó ṣe tèmi nílé o. Ó wálẹ̀, God bless you. Àyìnbí ẹni wálẹ̀ sẹ́ta wọn tó kó dání. Èmi ní wèrè lórí ìdààmú àdúgbò. Dr. Sam. I believe in God with my full hands up. Any disappointment is a blessing. Dr. Sam, ìyanu ti sọ. Àwọn ọlọ́run mi àgẹ̀rẹ̀ o, ẹ̀kọ́ bá tẹ́wọ̀ ẹ̀mí o, sára ṣàkóṣàkó, ẹ̀ṣẹ̀ kan ti Jésù. Àwọn kan wọ́n ló December oṣù kan, èmi wọ́n fọ̀rẹ́ wá. Lójoojúmọ́ ni mo máa ń gbàdúrà kiri bá ti ṣe. I believe in God with my full hands up. Any disappointment is a blessing. Dr. Sel, ìyanu ti sẹ̀ wọ́n lé mi bọ̀, wọ́n lé mi bọ̀. Mo sáré wọnú mọ́ṣáláṣí, bóyá bàrà Ìjọba ní ọ̀gá, ìjọba ní ọ̀gá, ìjọba. Wàhálà, wàhálà, wàhálà. Tọ́nà búra, tọ́nà búra, yàrá ṣá. Ẹ wàhálà, ẹ wò bẹ́ẹ̀sì. Akwai life band, akwai madness, akwai grace, yàrá ṣá. Ẹ wá, you no get money ní ẹwọ̀. You dey hear, you dey kill mosquito very well and dey cash out money very well. My people get money, wọ́n gbówó dání, sẹ́tà wọn tó gbówó dání. Pàwọ́ máa pààyàn, zàkà tó sẹ́rí ẹkùn ni máa fàájà. Kálámà rẹ̀ máa ṣe transfer, can't you see me? You say wetin, you get passport? School tó lọ kí ló fi dà? You say wetin? You get Schengen visa? You don go Europe? You don travel before? Are you feeling good?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.